Pasuma olórin Fújì ní ti bá wọn kẹsẹ̀ bọ̀rọ̀ òkú Destiny Boy o. Èyí sì lohun tó sọ báyìí tó mú káwọn èèyàn tó máa kọ àá.
Tọ́pẹ́ Àlàbí, ajíhìnrere olórin ẹ̀mí ní ti padà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ omijé ojú mi táwọn èèyàn ń drag ẹ̀ fún. Èyí sì lohun tó tún sọ.
Ọmọ Tọ́pẹ́ Àlàbí, ìyẹn Ayọ̀míkún, tó ṣègbéyàwó ń jò ní mọ̀ ti bímọ. Ẹ sì tún wá wo báwọn èèyàn tó ṣe wá ń drag ẹ̀ nípa ọ̀rọ̀ ọmọ Ayọ̀míkún yìí. Kí ló dé, ẹ̀yin èèyàn?
Àwọn ìdílé bàbá Destiny Boy ti jáde tako ohun tí ìyá Destiny Boy mọ̀ sọ nípa kú ọmọ rẹ̀.
Èyí ni interview grandma Destiny Boy o. Ìyàwó Fẹ́mi Adébáyọ̀, ìyẹn Aládùnkẹ́, bú sẹ́kún ní gbangba.
Níṣẹ́ làwọn èèyàn sì rò wípé aáwọ̀ àárín òun àti Fẹ́mi Adébáyọ̀ ti parí ni o. Èyí lohun tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o.
Wùmí Toríọlá náà mọ̀ bínú jáde sọ̀rọ̀. Ta ló mú Wùmí Toríọlá bínú o? Èyí lohun tóun náà sọ lẹ́kùnrẹ́rẹ́.
Wàhálà
kọ́ leléyìí bí kí ló kan àǹtí Sídí nípa ọ̀rọ̀ kú Destiny Boy?
Ó yẹ fìkàlẹ̀ sí o, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àwọn òròyìn tá a kó wá lọ́jọ́ tòní o. Ẹ sì jẹ́ ká mọ àwọn èròǹgbà tiyín ní comment section. Ǹjẹ́ yín náà gbọ́ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nílé ìtajà yín Aládùkẹ́ lọ́jọ́ tàná? Oríṣiríṣi àwọn agbófinró ni wọ́n mọ̀ kún ọ́fíìsì yẹn Aládùkẹ́, ìyẹn aya Fẹ́mi Adébáyọ̀, ni wọ́n bá ní kókó kangaroo rẹ̀ o. Ní ọ̀pọ̀lọpọ̀ ròyìn tó sì jáde síta jẹ́ kó di mímọ̀ fún wa wípé ilé ìtajà rẹ̀ yìí, wọ́n ti fi yáwó ní báǹkì o, tí wọ́n sì ti dá owó náà padà. Èyí làwọn èèyàn mọ̀ tó ń gbé jáde lórí ayélujára, táwọn èèyàn sì ń sọ káàkiri lọ́wọ́, tí wọ́n ń jan yàmùyàmù lẹ́nu tí wọn ò tí ì jẹ́ tán. Ṣàdédé la bá rí yín Aládùnkẹ́ náà tó sì kọ sórí Instagram handle rẹ̀ wípé sí gbogbo ẹ̀yin olólùfẹ́ òun pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìyẹn Aládùnkẹ́, iléeṣẹ́ wa ò ní sí mọ́ fún ìgbà pípẹ́ àti fún látàrí ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tí ó ju ipá àti agbára òun lọ. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń fimú fínlẹ̀ wípé kí ló wá ṣẹlẹ̀, kí ló wá ṣẹlẹ̀? Àwọn olólùfẹ́ yẹn Aládùnkẹ́ ló wá jẹ́ kó di mímọ̀ wípé ìgbà tí aáwọ̀ tó wà láàrin ìyẹn Aládùnkẹ́ àti ọkọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ kò mọ̀ tí ìrodò lọ́ọ́ mú mi. Ìta sáré gbọ́ lásìkò yìí ni pé ọ́fíìsì tí ìyẹn Aládùnkẹ́ ń lò, wọ́n ti ní kókó kangaroo rẹ̀ kú òǹbẹ́ o, tí gbogbo wa sì mọ̀ wípé Fẹ́mi Adébáyọ̀ ló ṣàkókò gbàbẹ̀ yẹn fún àbẹ́ látàrí wípé aáwọ̀ tí ó wà láàrin àwọn méjèèjì kò wá rodò lọ́ọ́ mú mi ìlọ jẹ́ kí wọ́n wúrú wà báyìí sọmọbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ làwọn yẹn sì ti ń sọ káàkiri lórí ayélujára báyìí látàrí ohun tó ń ṣẹlẹ̀ yìí o. Ìta sì tún máa mú wá sétìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Wùmí Toríọlá ló ké gbàǹjarè síta o, tó sì ń ké lóhùn rárá wípé gbogbo ẹ̀yin online lọ tẹ́ ẹ̀ mọ́ fara ní gbogbo àwọn celebrity, ẹ ti ro ara yín pin ni, àbí bí wọ́n bá ti ẹ̀ ń struggle ògo fún yín tí kò yọ níṣẹ́ lẹ́rù wípé kò lè dáa fáwọn ọmọ tiyín náà ni.
Èyí ẹsẹ̀
Wùmí Toríọlá ní ẹ wò kékẹ́ wẹ́yẹ́ o, èmi kọjá àwọn tẹ́ ẹ lè máa bully lórí ayélujára o. Ó wípé ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá sì wà fún mi, màá wá fún yín gidi ní sàn-án gidi ni o. Ẹ gbàgbé, mi kò sí lára àwọn tẹ́lẹ̀ máa bully online o. Bá sì rò pé ó lè bully mi lórí ayélujára, màá gbé fọ́tò ọmọ àtìyàwó rẹ̀ síbẹ̀, màá sì fi voice note èpè ńláńlá ránṣẹ́ sí yín, màá gbé sórí ayélujára. Wùmí Toríọlá ti jáde tó sì ń lọgun tán-tán báyìí wípé mo kọjá ẹni tẹ́lẹ̀ máa bully lórí ayélujára o. Kódà níṣe ló ń kígbe tó sì ń fẹ̀ fún fò lórí ayélujára pẹ̀lú live tó lọ.
Toríọlá wípé mo kọjá ẹni tẹ́ ẹ lérò pé lè máa bully lórí ayélujára tí yóò padà lọ ní BP, kò jọ rárá o. Mi kò dẹ̀ tiẹ̀ lé kúrò lórí ayélujára fẹ́nì kankan tí wàá máa dá lọ sunkún, kò sí tó jọ o. Èyí tó jẹ́ kí Wùmí Toríọlá jẹ́ kó yé àwọn fans rẹ̀ wípé ńgbà tóun wà lọ́mọ ọdún 11 níyà òun ti ṣaláìsí o, tó sì wípé gbogbo kú àrùn ohun gbogbo tó yẹ kóun ó kú nìyé òun ti kó lọ, kó sí tó máa sòun dígbídígbí lòun wà. Ìwọ tó o bá jáde fún mi, màá jáde fún. Èyí làwọn èèyàn mọ̀ rí lórí ayélujára tí wọ́n sì ń lu Wùmí Toríọlá lẹ́nu lọ́gọ̀ọ́ ẹnu wípé kí wọ́n ló ṣẹlẹ̀, ta ló fa ìbínú fún ọ, kí ló dé tí Wùmí bọ́ sórí ayélujára báyìí tó sì ń lọgun tàntàn tọ́. Gbogbo ẹ̀yin online lọ náà tẹ́ ẹ̀ mọ́ wá sórí ayélujára wá drag àwọn celebrity, ẹ̀kọ́ wọ ọmọ yẹn bọ̀ sọ. Wùmí Toríọlá ti jẹ́ kó di mímọ̀ pé tó bá wá fóun lọ́dún ìlú wọn wà.
Fún o, ó wí pé wèrè díẹ̀, ọmọ dáadáa díẹ̀ láṣẹ lọ́dún yìí o. Pàápàá gbogbo ẹ̀yin tẹ̀ sí ń dòun láàmú lórí ayélujára, tẹ́ ń béèrè wípé bàbá ọmọ òun dà, ọkọ òun dà, ẹ yé bi mí léèrè irú béèrè báyìí mọ́. Bẹ́ẹ̀ bá ń bi mí, ẹ̀ fi hàn fẹ́ tí ẹ̀ tì mí ni. Ìwọ tó o bá sì gbọ́, tó o sì ń lọgun tantan, tó o bá wá sórí ìpè mi tàbí tó o wá sórí ìkànnì mi tó o béèrè irú béèrè báyìí, máa fún ọ lépè ni. Báyìí ni Wùmí Toríọlá mọ̀ ṣe ń sọ lórí ìkànnì rẹ̀, tó sì ń sọ̀rọ̀ yìí ní jantojì, tí gbogbo àwọn olólùfẹ́ Wùmí sì ń sọ wípé tọ́
Ẹ̀yin online lọ gbogbo tẹ́ ẹ̀ máa ń drag àwọn celebrity, ẹ yá yàgò fún Wùmí Toríọlá lọ́dún yìí, ó ti múra yín lẹ̀ ní kíkankíkan ni o. Kí lẹ́yìn rí sọ̀rọ̀ yìí? Fún mi ní ìdáhùn ní comment section kí n mọ̀ èròǹgbà tí ń lórí ọ̀rọ̀ tí Wùmí Toríọlá bọ́ sórí ayélujára wá sọ yìí o.
Ẹ gbọ́, kí ló wá kan Kẹ́mi Àpèsìn nínú ọ̀rọ̀ ikú Destiny Boy? Tọ́ ọ̀rọ̀ ti di woro sí woro báyìí o. Lóòótọ́ ni Àǹtí Sídí jáde láti wá fi ẹ̀hónú rẹ̀ hàn gbogbo bí àwọn ènìyàn ṣe ń hùwà láti ìgbà tí ọmọdékùnrin Destiny Boy ti jáde láyé o, pàápàá bí wọ́n ṣe ń lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìyá ọmọ yìí ní ọjọ́ kejì tí ọmọkùnrin
tó di olóògbé o.
Kẹ́mi Àpèsìn máa sọ àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì, tó sì sọ wípé irú ìyàwó wa nìwọ jẹ́ tí wọ́n ń gbé máìkì sí ọ lẹ́nu lọ́jọ́ kejì tí ọmọ rẹ̀ dolóògbé, tí wọ́n náà sì ń da gbogbo ọ̀rọ̀ ẹ̀nu rẹ̀ lẹ̀.
Kẹ́mi Àpèsìn ló jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn tó lọ sí ìfọ̀rọ̀wérọ̀ lọ́jọ́ kejì tí ìyá ọmọ yìí pàdánù ọmọ rẹ̀ wípé ǹjẹ́ ẹ rò pé ìdùnnú abiyamọ ni kó sọmọ nù ni? Kí sohun tó dáa.
Lọ́rọ̀ kan sá, Kẹ́mi Àpèsìn ó wí pé ohun burúkú ni ohun tí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe lórí ayélujára, tẹ́ wàá gbé kámẹ́rà, tẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kámẹ́rà dead body, kẹ́ ẹ gbé sórí ayélujára tí Facebook àti TikTok like, kò yẹ kó máa rí bẹ́ẹ̀
orí tí ò dáa gbáà ni, tí kò sì yẹ ká máa rí láwùjọ wa. Tọ́ pàtàkì ọ̀rọ̀ Kẹ́mi Àpèsìn ni wípé kọ́lọ́n bá wa tẹ́ ọmọkùnrin náà sí afẹ́fẹ́ rí.
Àwọn ìdílé Destiny Boy ti dìde, níṣẹ́ ni wọ́n sí pàǹpà ogun sí ìyá Destiny Boy o. Wọ́n ní irọ́ gbáà ni ohun tí ìyá Destiny Boy bọ́ síta wá sọ o pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe kàn lórí ayélujára, nítorí pé kò sí irú àìsàn báyìí nínú ìran àwọn, àìsàn tó ní í ṣe ọmọ òótọ́. Interview tí wọ́n ṣe pẹ̀lú ìyá Destiny Boy rèé o, ẹ̀yin náà fi ti ara yín gbọ́n tó sọ.
So inú gbà mo gbọ́njú sínú ìdílé Adésínà tí wọ́n bí mi síbẹ̀, mi a ní àìsàn kankan lára títí di ọjọ́ àárọ̀ yìí. Àfi bá a ṣe wá gbọ́ ní nǹkan bí ọdún 2 sígbà tàwa yìí ni wọ́n ní òkú òru ń ṣe àfíìsì. Mo ní kí àìsàn wo ni wọ́n ń pè bẹ́ẹ̀, pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, pé a gbọ́dún fọ́ àìsàn kankan nínú ìdílé wa, nínú ìdílé Adésínà. Àfíìsì yìí sì rè, ọmọ ọdún 3 ló wà níyẹ́ ẹ̀ ti gbé kalẹ̀, ọwọ́ wa yìí náà ló dàgbà sí. Ṣe ti gbọ́? Nígbà tọmọ yìí sì máa kọ́kọ́ bẹ̀rẹ̀ orin, ó bẹ̀rẹ̀ orin yẹn ní nǹkan bí ọmọ ọdún 7. Ìta ilé mi gangan gan ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi ló ti kọ́kọ́ ṣe rálì àkọ́kọ́ nínú iléyá ní ọdún yẹn lọ́hùn, débi wípé táwọn èèyàn sọ wípé tó yẹ pé tó bá máa kọrin báyìí yóò máa kiri ẹ̀rí pọ́ ọmọ Adésínà lòun. Iye tí wọ́n sọ wípé àfíìsì sọ wípé ọmọ Abẹ́òkúta lòun, àfíìsì ètí ìbéèrè nǹkan kan nídìílé bàbá ẹ̀ wípé báwo nìyí ṣe jẹ́, báwo nìyí ṣe jẹ́. Ó sì kéré, ọmọ ọdún 22, ọmọ ọdún 22 years. Òye wo ló fẹ́ wà nínú agbárí ẹ̀? Ìyí ò fi lọ́kàn balẹ̀ láti lè béèrè gbogbo bí nǹkan ṣe jẹ́. Lóòótọ́ àmọ́ Abẹ́òkúta ni wá o, ọmọ àgọ́ ọ̀ka gangan ni wá. Àwọn àfíìsì wọn ò mọlé, kò tí ì jẹ̀bi pé ẹni tó máa mọlé wọn ì mú lọ sílé. Ọmọ àgọ́ ọ̀ka ni wá. Ní èyí tí wọ́n sọ wípé sọ pé òun èso ọmọ Ayétòrò. Èmi yìí náà tí mo wà Èkó ni mo gbé, ni mo gbọ́njú sí. Tí ọ̀pọ̀lọpọ̀ bá bi mí wípé ọmọ ọbọ ni mí ní èdè ẹnu mi, tí n bá ń sọ wípé ọmọ Ayétòrò, wọ́n máa ní ṣé Ayétòrò ti Mushin ni àbí ti Ayétòrò ti Àgùdà? Mo ní rárá, pé Ayétòrò ti Yewa ni.
Tọ́ ọ̀rọ̀ lẹ́yìn náà gbọ́ lẹ́nu ìyá ọkọ.
Ìyá tó bí Destiny Boy ó tọ́ ibi tí ẹ̀bì tí ọ̀rọ̀ yìí ọmọ rẹ̀ sí kò mọ̀ tí ì yé ẹnikẹ́ni.
Oríṣiríṣi làá mọ̀ ń gbọ́ lórí ayélujára báyìí. Wọ́n ti jáde wá tako ohun tí ìyá Destiny Boy gangan sọ. Ǹjẹ́ wọn ò ní gbé ìyá Destiny Boy relé ẹjọ́ láti wá tún sọ̀tọ̀ ẹnu rẹ̀ gangan báyìí níbi tí ọ̀rọ̀ yìí ń lọ? Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ìtẹ́yìn bá rí sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀ ní comment section.
Tọ́pẹ́ Àlàbí ti dọ́gbọ́n fèsì bí àwọn ènìyàn ṣe ń fà á lọ́tùn ní tètè tí wọ́n sì ń drag ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ méjì ojú mi tí àwọn èèyàn ń sọ lórí ayélujára.
Tọ́pẹ́ Àlàbí, gbajúgbajà olórin ẹ̀mí ní ajínrere tòótọ́ eléyìí tí Ọlọ́run gan sì dá mọ́, tí wàá sọ̀rọ̀ síta báyìí. Èyí sì ni ohun tí òun náà sọ. Tọ́pẹ́ Àlàbí dọ́gbọ́n gbìyànjú àti gba gbogbo àwọn olórin ìwòyí yìí, ó gba gbogbo wọn nímọ̀ràn pátápátá. Ó ní gbogbo yín pátápátá, ẹ lọ́ọ́ di àmọ́ agbára Ọlọ́run wọ̀, ìyẹn ní 2026 gan tá a wà yìí, pẹ̀lú oríṣiríṣi tá a ti gbọ́ tó sì ń ṣẹlẹ̀ lọ́tún àti lósì. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń pè yín pé kẹ́ wá gúnrí pẹpẹ àwọn. Oríṣiríṣi ìrántí Ọlọ́run ló sì wà. Ọlọ́run nìkan ló sì mẹni tí ń sìn òun. Ọlọ́run ọba nìkan ló sì lè sọ pé tọ́ ẹni tèmi gangan nìyí o. Èyí làwọn ènìyàn sì rí tí wọ́n fi ń wí pé Tọ́pẹ́ Àlàbí ti pẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ lóòótọ́, sì ti rí oríṣiríṣi ìrírí lẹ́nu iṣẹ́ o. Ó gba àwọn èèyàn níyànjú tó sì pàkíyèsí wọn wípé oríṣiríṣi pẹpẹ tẹ́yìn ọmọ olórin tí ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ yìí tẹ́ ẹ̀ mọ́ gùn, ẹ wá ẹ̀mí mímọ́ Ọlọ́run rí, ẹ̀mí ìmọ̀lára ẹ wá rí o. Èyí làwọn olólùfẹ́ rẹ̀ sì gbọ́ níbi òde kan tó lọ lọ́sẹ̀ yìí tí wọ́n fi ń wí pé tọ́ ìyá ń dọ́gbọ́n pòwe fún gbogbo àwọn olórin tó kù pẹ̀lú àsámọ́ ńlá pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Bùnmi Akínláàánú, Omijé Ojú Mi. Lórí ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ wípé kò ṣe nǹkan kan fún Omijé Ojú Mi nígbà tó fi wà láyé, tó fi wà nípò àìsàn rẹ̀, ó ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo mùtúmùwà wípé tọ́ Ọlọ́run ọba nìkan lọ́bẹ̀ ẹlẹ́san o, tó sì mọ gbogbo ohun tóun ṣe ní kọ̀kọ̀. Ọlọ́run ọba tó sì rí gbogbo ohun tóun ṣe ní kọ̀kọ̀ yóò san fóun ní gbangba. Gbàrà táwọn èèyàn gbọ́ pé Tọ́pẹ́ Àlàbí pé ọmọ rẹ̀ Ayọ̀míkún ti bímọ, làwọn kan bá tún sọ lórí ayélujára wípé Tọ́pẹ́ Àlàbí ó sì jẹ́ kí relationship tó dán mọ́rán kó wà láàrin bàbá ọmọ yìí gangan àtayọ̀míkún. A mọ̀ pé lóòótọ́ ti jáde wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin gbogbo ẹ̀ pátápátá, ṣùgbọ́n à ń bẹ̀ ọ́ ní gẹ́gẹ́ bí ìyìn rere tó gbé dání, jẹ́ kí àjọṣepọ̀ tó dán mọ́rán wà lọ́dọ̀ bàbá ọmọ yìí gangan àtọmọ rẹ̀ tó bímọ yìí o. Báyìí làwọn èèyàn sì tún sọ lórí ayélujára gbàrà tí wọ́n gbọ́ pé ọmọ Tọ́pẹ́ Àlàbí ìyẹn Ayọ̀míkún ó ti bímọ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Tọ́pẹ́ Àlàbí náà sì ti di girama o. Yáyìn náà ti gbóhùn etí Pasuma olórin fújì ní sọ nípa ọ̀rọ̀ Destiny Boy. Ha! Olórin fújì ní tí gbogbo ayé sì mọ̀ káàkiri ìyẹn Pasuma, òun náà mọ̀ ti dá sọ̀rọ̀ Destiny Boy lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú bó ṣe gba bàbá Destiny Boy nímọ̀ràn pé tọ́ ẹ jẹ́ wọ́n sọ tọ́sì fọmọ yìí kó tó di pé wọ́n lọ gbé bò mọ́lẹ̀ o. Gbàrà tí wọ́n ti kéde tí wọ́n sì ti fi ìpè síta pé wọ́n ti fẹ́ lọ bo ọmọ yẹn mọ́lẹ̀, ó ní ẹ ní sùúrù, ẹ jẹ́ àwọn agbófinró kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ẹ jẹ́ wọ́n sọ tọ́sì fọmọ yìí ká mọ kókó ohun tó ṣekú pọ̀ ọmọ yìí o. Báwọn kan ṣe wípé àìsàn ló ṣekú pa, bẹ́ẹ̀ làwọn kan wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ tó súnmọ́ gbágígbágí àwọn wọn mọ̀ fún ní májèlé jẹ. Pasuma ti jáde sọ̀rọ̀, ó ní ẹ lọ sẹ́mi dò bàbá ọmọ yìí, ẹ jẹ́ wọ́n sọ tó sì fọmọ yìí kó tó di pé ẹ gbé bò mọ́lẹ̀, kí ó lè yé gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo ọmọ mọ̀túmùwà pátápátá wípé n tó ṣe ọmọ yìí gangan rèé o. Tọ́ àmọ̀ràn tí Pasuma olórin fújì ni tó gba bàbá Destiny Boy òun rèé o. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, kí lẹ́yìn rí sáwọn ìròyìn ta kó wá?
Ẹ jẹ́ ká mọ èròǹgbà tiyín lórí comment section.